Wọ́n ní Alhaja mu okó. Ah. If we all remember, Alhaja Kaulat is an Islamic scholar. She's an educationist. She's got a school, an Islamic school. Wọ́n jẹ́ ẹni ẹlẹ́sìn tí gbogbo wa mọ̀, tá dey respect ní society, because èèyàn gidi ni wọ́n ní society ní Nàìjíríà àti all over the world. Ọlọ́run ò ní bà wá jẹ́ kó tó tún wá ṣe. So Alhaja, but tẹ́ bá rántí last year, Alhaja àti àbúrò wọn tó jẹ́ ọmọ ìyá ọmọ bàbá wọn, tó wá jẹ́ last born family, wọ́n ń jà ní last year yẹn. Ìjà yẹn tó pọ̀ tó jẹ́ pé gbogbo àṣírí ara wọn ni wọ́n tú síta. Kí ló fàjà?
Ẹkú lébà náà ni àǹkárá lé ẹrẹ̀ wá báyìí náà ni àǹkérò ọ̀nà. Mú kí gbogbo ojú tó wò mí ní wákàtí ọ̀wọ̀ yìí. Mo jẹ̀gbẹ́ ládùúrà wípé aburú ó kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sí ọ̀dẹ̀ oníkálukú wa. Lórí ètò wa Yorùbá Tàṣà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé lórí ètò wa Yorùbá Tàṣà, kí la máa ṣe? A máa mú ìròyìn bó ṣe lọ káàkiri wa lórí ayélujára àti wípé bó ṣe lọ láàárín àwọn olóṣèré, a máa mú wá fún etí gbẹ̀yìn olólùfẹ́ wa tẹ́ wò wá nílé láti lè kọ́ ẹ̀kọ́ kan tàbí kejì lórí ètò wa Yorùbá Tàṣà náà ni. Kí la wá ní fún ẹ̀yin olólùfẹ́ wa lónìí? Òun náà ní ọ̀rọ̀ tó ń ṣe wípé ó ń jà ròyìnròyìn, ètò ṣe wípé tí ẹ bá gbọ́ á yà yín lẹ́nu yìí pé ǹjẹ́ irú àwọn ọ̀rọ̀ báyìí ó ṣẹlẹ̀ ní junior tá wà yìí? Ǹjẹ́ irú àwọn nǹkan báyìí ó ṣẹlẹ̀ nínú ayé tá wà yìí? Máa fẹ́ kí ẹ̀yin olólùfẹ́ wa kí ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé kan, torí pé ẹ̀gbọ́n wìrìwìrì lónìí, ohun tí ẹ gbọ́ rí ẹ gbọ́ lónìí lórí ètò wa Yorùbá Àtàṣà. Máa fẹ́ kẹ́ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé kan. Mo jẹ́ máa rọ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tó ṣe pé ẹ̀hún darapọ̀ mọ́ wa, tí ó ṣe pé tí bá wa subscribe sí Yorùbá Àtàṣà, máa rọ̀ yín, máa bẹ̀ yín, ẹ bá wa tẹ subscribe button, ẹ bá wa like fídíò wa, kẹ́ ẹ bá wa share. Eléyìí ló máa lè fún wa ní ìwòrí láti lè máa wá ìròyìn bó ṣe lọ káàkiri wá fún ẹ̀yin olólùfẹ́ wa, láti lè máa jẹ̀gbádùn bó ṣe lọ káàkiri gbogbo àgbáńlá ayé. Báwo fẹ́ kẹ́ wá nǹkan fìdílé, kẹ́ jẹ́ ká jọ jẹ̀gbádùn tò, nítorí pé ẹ̀gbọ́n wíwìrìn lónìí. Ẹ tẹ̀lé mi ká lọ.
Àbúrò ní Alájà gba ó já okó gbà mọ́ òun lọ́wọ́. Kíní yẹn dùn àbúrò ẹ̀ tó jẹ́ Mariam. Ah, ó dùn Mariam. Mariam ń sunkún sunkún pé, "Ah, Alájà, ah, Alájà, ah, Alájà, ẹ̀dẹ̀ já okó gbà, ẹ̀ sì wo tọ́lọ́run mọ́ mi lára, ẹ sì mọ bí ọkọ mi ṣe kú, ẹ sì já okó gbà mọ́ mi lọ́wọ́." Ní ti last year yẹn. So ọ̀rọ̀ yẹn ó lọ rontó tí gbogbo wa wò tá a gbọ́. Okay, I think they were able to settle it. Àwọn àáfàá àgbààgbà ńlá wọ́n pè wọ́n. Gbogbo àtàlájà máa give excuse. Alájà sọ pé kò ń ṣe big deal, because kò ń ṣe big deal because Islam ó gbà kí ẹ̀gbọ́n kó gba ọkọ àbúrò, ó dẹ̀ gbà kí àbúrò gba ọkọ ẹ̀gbọ́n wọn. Oríṣiríṣi la gbọ́ on that issue pé, ah ah, Alájà, ìwà àdọ̀tí lélẹ́yìí. Tí Islam gbọ́ bá tiẹ̀ sọ, ó máa ń ní àwọn nǹkan tí ó jẹ́ ká máa ṣe gẹ́gẹ́ bí ọmọ mùsùlùmí, gẹ́gẹ́ bí ọmọlúwàbí jẹ́tajẹ́ Yorùbá. Ọ̀rọ̀ yẹn lọ wọ́n dán wọ́n dán, gbogbo wa la gbọ́ pa ẹ̀. We talked about it, gbogbo wa náà la ṣèké ẹ̀. Ah, because ẹ̀ kínní yẹn ń gbà yẹn bí èpè mi ò gbọ́rú ẹ̀ rí ni. A máa ń gbọ́ pé ọ̀rẹ́ gba ọkọ ọ̀rẹ́ àìmọye. Even on that the day I treated that case, it was another case tí lady kan gbé wá tó ní òun wà nílé ọkọ, ọ̀rẹ́ òun wà nílé ọkọ, ó dẹ̀ fi ọkọ tiẹ̀ sílẹ̀, ó wá gba ọkọ tòun. So we now said gbogbo tó wọ́n tiẹ̀ ń sọ ṣèbọ́ ọ̀rẹ́ ní ìwọ, kí ló wá rò sí ti Alájà Kaulat tó gba ọkọ àbúrò ẹ̀? Alájà Kaulat ṣàlàyé ńgbà yẹn pé kò ń ṣe pé ọkọ gan tó ti fẹ́ sílé. Àbúrò tá à ń sọ yìí tó jẹ́ Mariam, òun ló fẹ́ bàbá aláyé bámbàm Alhaji Àríṣekọ́lá ní Nàìjíríà. Tẹ́ bá mọ Alhaji Àríṣekọ́lá nígbà ayé wọn, wọ́n ní owó, wọ́n ní ọlá. Iyọlá Abíọ́dún, mo tún padà sẹ́yìn ní ká lè mú dáadáa. So alájà ṣáà, alájà wa ní àkóṣà kìí ṣe ọkọ ẹ̀ gangan ṣèbí. Linda John, okay, I'll be speaking Yoruba and English. Okay, let's do it that way. So we're talking about this young beautiful lady that last year or 2 years ago there was this big incident of the big sister snatching her younger sister's boyfriend or fiancé. So it was a Big deal because the whole internet, it broke the internet.
Ọyẹ ẹ̀ka lọ́nu yàrá mi.
Ẹni sùúrù, alájà àtẹ̀lé yìí lọ. It broke the internet as at that time because that was the first time that things like that came out publicly like that. Even as a scholar, a Muslim scholar, that's who this woman that was accused of snatching her junior sister's husband or fiancé. So that was the big deal then, and we all talked about it. They settled the matter, and I think everything was settled. All the afas, àwọn àgbààgbà àfà ní ilẹ̀ Yorùbá, wọ́n pe àwọn family yìí. This is a big family that wọ́n pè wọ́n ní Rufai family nìbàdàn, fáwọn tó mọ̀ wọ́n tó jẹ́ àwọn ẹlẹ́sìn. It is a big family that believes so much in Islam. Their father was a scholar and it was very popular in Ibadan. So this thing was like a big slap to the whole family. Alhaja was tagged as the black sheep of the family because she, even as a scholar, had problems. I don't know if they still have problems now. Had problems with almost every member of that family. Alhaja jẹ́ pé ẹni tí gbogbo àwọn ẹbí ń wò pé ìwọ ló ń bà wá lórúkọ jẹ́ nínú ẹbí ní 2 years ago tí wọ́n sọ̀rọ̀ yẹn, gẹ́gẹ́ pé wọ́n tiẹ̀ tún jẹ́ ẹlẹ́sìn tọ́lọ̀ ń gbé wọn ga, tí wọ́n ní owó lọ́wọ́, tó ní school tí wọ́n ti ń kọ́ àwọn ọmọ kéékèèké ní ẹ̀sìn Islam. Ẹ̀sìn Islam ní bàjẹ́ lójú gbogbo wa láṣẹ Èdùmàrè. Ah, kí ni ìwà jẹ́ pé nǹkan ọ̀tìjú. Alhaja gba ọkọ àbúrò wọn ní 2 years ago. Wọ́n parí ẹ̀. Alhaja came out. She said that's what Islam says. That is no big deal, that Islam allows that. But before that time, Alhaja has been tagged as Alhaja Àtàǹpàkò because Alhaja, wọ́n ṣe fídíò kan nígbà náà. Wọ́n ní tí o bá fẹ́ rí ọkùnrin tí ó ní okó ńlá, àtàpàkò ẹsẹ̀ ní kó kọ́ fi mọ̀. Wàláyé, mi ò mọ̀. N ti máa ń gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nípa private parts. Wọ́n á ní tó bá fẹ́ mọ obìnrin tí ìkíní abẹ́, bí ètè ẹ̀ bá ṣe rí, bí lips ẹ̀ bá ṣe rí ní kíní abẹ́ ẹ̀ ṣe máa rí. That if you want to know how a lady's private part is, it's how her lips are that will determine how her under will be. So that was the first time I was hearing of the men. I do know that some women will say they look at the men's feet, they look at belts or something. I don't know. I don't look at anything. Mi ò kí ń wo ẹsẹ̀ ọkùnrin torí Ọlọ́run ti ṣe daddy tiwa fún wa. Mi ò ń wo ọkọ lọ́kọ, mi ò dé ń wo ẹsẹ̀. So Alhaja was popular then because àwọn náà preach gẹ́gẹ́ bí mùsùlùmí gidi, mùsùlùmí òdodo, wípé nínú Kùránì gan ni ó ti áyà kan nínú Kùránì ló sọ fún wa pé tí ẹ bá ti rí àtàpàkò ọkùnrin tó bá tóbi, wípé àtàpàkò yẹn ló máa determine ohun tó wà ní abẹ́ ọkùnrin yẹn. Ah, gbogbo èèyàn ń wo Alhaja pé, ah ah, ìyá tó ní ẹ̀sìn tó yìí. Ah, gẹ́gẹ́ bí a dẹ̀ ṣe mọ̀ pé àwa ò ní ẹ̀sìn, àmọ́ ẹ̀sìn yẹn dáadáa gẹ́gẹ́ bí Alhaja ṣe mọ̀. Alhaja will know better than us because she said the toe of a man determines the size of the penis of that man. So we don't know because we are not scholars in Islam. So she said she saw it in the Quran, in the Holy Quran. So Alhaja ló preach fún wa pé gbogbo ọkùnrin tí ẹ bá ti ìwọ́gún ọmọbìnrin kó tó lọ lé ọkọ, tí ọkùnrin bá ti ń toast ẹ, kọ́kọ́ wo àtàǹpàkò ẹ̀. Check the toes to be sure that that man has got what you need. Today is Friday night, so we have to be raw. Alhaja said we should be looking at the toes. A lot of people wọ́n condemn Alhaja pé ó ń kọ́ àwọn ọmọ kéékèèké ní kọ̀kúkọ̀. Níbo ló ti rí nínú Quran? Even àwọn àáfàá mi gan, wọ́n ń takò Alhaja lórí internet. Anyway, gẹ́gẹ́ bá a ṣe mọ̀, kò sí kíjà má lè sí, oníkálukú with their own opinion. Alhaja might have read it from her own Particular Quran, wọ́n ní àtàpàkò la máa fi mọ okó ọkùnrin. Okay, let's go forward. After tí Alájà preach nípa àtàǹpàkò ní ọ̀rọ̀ pé ó gba ọkọ àbúrò ẹ̀ jáde, wọ́n parí ìjà yẹn, gbogbo ẹ̀ lọ 2 years ago. Of recent, kẹ́ni mo pé Alájà wà very controversial. Alájà wà very, very controversial. She is very controversial. I just think sometimes I do think it's just a thing, clout chasing, I'll say sometimes, because sometimes some things she says will baffle you pé ah ah, èèyàn tó mọ ẹ̀sìn tó yìí ni Alájà. Alájà jáde bí 3-4 months ago tí wọ́n sọ pé kí lorúkọ orin Zazu, ó ṣojú bíi tàbáṣà Zazu, ẹ̀jẹ̀ lójú bíi tàbáṣà Zazu. Alájà came out and said pé Zazu is in the Quran, pé nǹkan àlùbáríkà ni Zazu. She said it's part of Quran citation, Zazu. She was condemned, and Alaja came out and apologized to the whole world that she didn't mean it that way, pé àwọn ò mean ẹ̀ bẹ́ẹ̀, n táwọn rí nínú Quran, bóyá àwa ayé la gbà ní ìgbàkúgbà. Ẹ má gbàgbé, ẹ má gbàgbé, à ń wo Alájà gẹ́gẹ́ bí ẹlẹ́sìn, à ń wo Alájà gẹ́gẹ́ bí ẹlẹ́sìn. We are looking at her and a lot of people see her as a model, and whatever she says goes a long way, goes a long way. I'm not one. Àjọkẹ́ Mọ́ríàm Oyèlẹ́jẹ̀, I'm not one. Ẹ má bínú, àǹtí, ẹ jọ̀ọ́, ẹ má bú yàn bí ẹ má bú mi. Alájà àbí alájà lẹ́yìn náà ni ẹ alájà, alájà, alájà. So kò yé yín. Alájà now came out and said no, kò rí bẹ́ẹ̀ o. Ah, ẹ má bínú, ẹ̀yin èèyàn wa.
Mo ti ń lọ báyìí.
But alájà ní kẹ́ni sùúrù, ẹ má tí ì lọ. So alájà ní ẹ má bínú, ẹ̀yin èèyàn mi, mi ò dẹ̀ mí ìnà ẹ̀ bẹ́ẹ̀. So everybody náà gbà pé, but ọkàn sọ fún alájà ní pé alájà, ẹ má gbàgbé pé ẹ̀yin là ń wò gẹ́gẹ́ bí àkọ́ṣe, ẹ má ṣì wá lọ́nà, because nǹkan tẹ́ bá sọ, I believe pé Quran ló sọ. It's like my pastor coming on pulpit to tell me that, look, when you see a man's feet, or my pastor's wife, because I look at my pastor's wife as a model in my church. So if my pastor's wife comes out and say pé look, you congregation, when you see a man and you look at the feet, it determines the kind of gbola in that man's skin, I will believe my pastor's wife more than any other person. So it's just that we believe so much on this our religious leaders. I trust our religious leaders wa. A gba gbogbo nǹkan tó bá gbé wá fún wa gbọ́, whether it is wrong or right. And that is where we are in Nigeria, in Africa. Whatever any religious leader gives to us, we buy it just like that. Anyways, Alaja apologized and that was it. Until just bóyá Monday or Tuesday, I was seeing everybody on the internet saying, ah, they are saying gbola o, big one, oko ńlá, Alájà, ah, Alájà ń ṣe head, pé tẹ bá rí bí Alájà ṣe mú heading, wípé wow, head mistress làlájà. Ah, ah, wọ́n rò pé head mistress kẹ̀, head mistress, head mistress. Ọ̀rẹ́ mi kan ni mo mọ̀ tó jẹ́ head mistress, àǹtí Sister Karo, Tisha Karo, head mistress ni wọ́n. Ìgbà tó wọ́n ní Alájà náà head mistress, ah, mo ní Alájà wọn kì í ṣe head mistress, ṣe bí wọ́n ní school ní, ṣé wọ́n tún jẹ́ head mistress ni? Wọ́n ní ah, heading tí Alájà ń ṣe fún ọkùnrin kan pé ó bad. Ah, mi ò dẹ́ ń fetí gbọ́ irú yẹn. Mo wá wò pé ẹ gbà mí, ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ ṣàánú mi, ẹ ṣàánú Àjọkẹ́, ẹ bá mi wá, ẹ bá mi ju kínní sínú inbox mi. Bó ṣe inbox mi ní okó nìyẹn. Ah, mi ní parọ́ fún yín, when I saw the gbola, I couldn't sleep because Zazu, Zazi, Zazi ti lọ bí iṣẹ́ time tó wá lọ ju okó sí mi yẹn ò dáa. Ah, nǹkan tó wá tó wá jù yẹn wá kí n ṣe pé okó tó normal, abnormal okó. In fact, let me describe the oko for you, maybe because I won't be able to show you the video. But when I saw the oko, the oko has a very lovely ball up there. Ṣé mo cap yẹn, the cap, well cut cap, Wọ́n cut cap. Mo ń ṣàlàyé bó ṣe rí fún yín ni o. Prince TJ, welcome. Fún Friday la wà yìí o. Fún mi beauty well, I will send it later after the show. So bí okó yẹn ṣe rí, èmi ṣé ní nǹkan tó dùn èmi jù nínú gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé alájẹ ní sùúrù, ẹ máa pè yín. Okó yẹn, ó ní cap yẹn ó lọ báyìí. Ṣé mo pé ọmọ pé wọ́n máa ń ṣe okó mi dà. Some people, they don't know how to circumcise well. Do you understand? So some men circumcision, their gbola is not well circumcised. But this particular gbola, the cap is so round, like a ring, beautiful ring. Eh? So ó wá pupa lé, ó wá pupa ṣé níbi tó máa ń títọ́ yẹn, ibi tó máa ń títọ́ yẹn, ó wá pupa, ó pupa báyìí. So cap nìyẹn, cap yẹn gan tó yìí, cap yẹn tó yìí. Ẹ wò, cap lásán ó tó yìí. Cap tẹlòmí ò dé tó bẹ́ẹ̀. Ẹ wò, cap yẹn tó yìí. Alájà Kaola bá tẹ̀sí bí o. Cap yẹn tó yìí, very beautiful round shape cap yẹn. Ok, ẹ jẹ́ ká ṣe báyìí. Cap yẹn tó yìí, ó wá ṣe báyìí. That cap so big. Ìyẹn ni mo kọ́kọ́ rí, mo ní, "Ah, kí lélẹ̀ ló mọ́ máa jẹ́ kó bá yàn ní àwẹ̀ jẹ́ o, ó dẹ̀ ká máa wà nínú àwẹ̀." Ṣe understand? I was thinking, stop, Lent wà ń ta, Lent wà ń ta, stop watching things like this. And you know, the person that sent the oko to me is on this program. He was the one that sent oko to me. I was very, very, I didn't believe he could send such a thing to me, but I begged him to send the oko to me. So mo kàn ń describe pé mi ò lè fi fídíò yẹn hàn yín, but máa ṣàlàyé bí alájà bó ṣe káràmọ́sìkò oko, máa ṣàlàyé ẹ̀ fún yín. So kíní tí mo rí yẹn, ó bà mí lẹ́rù. Ah, òtútù mú mi, mo ní yé pa, ah, báwo mo ṣe lè rí irú eléyìí jẹ? But ti daddy mi tóbi àti daddy tóbi, ti daddy náà wà òkè. But jẹ́ kí n describe eléyìí tí mo rí. So bí ṣe wá rí, mo ti èyí wá pé cap lásán kúkú ni, kí ló ń gbé lè máa ní bá rí kinní náà tó yọ tó yìí. Wàláì, bó ṣe ga, bó ṣe tó lè ní ìgbà parọ́ n tí alájà gbé sí ẹnu rẹ̀, mi ò rí irú ẹ̀ rẹ̀, ó pọ̀. Máa yẹn, Ọlọ́run kẹ́ wọn. Ah, ẹni tó ní kinní yìí, Ọlọ́run kẹ́. Kí ló dé? Bọ̀dá yẹn gan olójú kòkòrò ni. Wọ́n fi ìbínú gbé oko wá sílé ayé ni. Wọn ò mú oko ń kékeré o. Ìbínú náà fi choose oko, ojú kòkòrò náà fi gbé oko wá sí ilé ayé. Bọ̀dá, bọ̀dá, mi ò tiẹ̀ máa ń pé ẹ̀yin ni ẹ record fídíò yìí, ṣùgbọ́n nǹkan tí èmi fẹ́ bá yín wí fún ni pé ẹ ní ojú kòkòrò, oko yín tóbi. Ah, kí ló dé? Ah, whoever that owns that gbola, ah, Ọlọ́run kẹ́ wọn. Ọlọ́run kẹ́ yín níwájú lókè yẹn, ó tún wá kẹ́ yín dé bíbà, ẹ̀yin nìkan tán, okó yẹn wá dúdú. Ẹ wá yẹ kí n sọ̀sọ́ kú sọ. Anyway, I'm just describing the cap and the stick itself. The cap, round, very well rounded. The man is well circumcised, beautifully circumcised. Do you understand? He has a very long thing under the cap and well erect. In fact, okó yẹn dúró, kò ṣe báyìí. Mọ̀ pípa mi okó máa ma ṣe báyìí, á máa rẹ okó, kò rẹ okó máa yẹn bó ṣe gbé dání ni. So when I saw it, I was flabbergasted. I didn't believe it. And I said, "Oh, no wonder. Alaja couldn't resist it. Alaja didn't even know when she said, 'Ah, níbí ni màá kú sí, bóyá ni màá délé, níbí ni màá kú sí, bóyá ni màá délé.'" Alaja bá gbé kinní tá à ń sọ yìí sí ẹnu. Yé! Alaja bá yọ, ah, wàláhì, wàláhì, dáríjì mi Olúwa, dáríjì mi Olúwa, dáríjì mi Olúwa, mò ń gba àdúrà, mò ń gba àdúrà ní eléyìí tí mo gbé yìí. Alájà àdúrà á tún mú báyìí, wọ́n á tún fà á sókè, wọ́n á tún fà á sílẹ̀, wọ́n á tún fà á sókè, wọ́n á tún fà á sílẹ̀. Ah, alájà, ah, alájà, ah, alájà, alájà is good. Headmistress ni alájà, wàláhì, headmistress gidi ni alájà. Èmi gbádùn kìíní ẹ̀ because ẹni wípé some of us, we don't even know how to do it well. Sincerely, Alaja taught us how to do it the proper way.
Some of us, a máa ń gé oko jẹ ni, a máa fẹ́ yín burúkú àrókò. Some of us ò mọ̀ pé a máa gbé kinní yẹn. Ẹ wá alájà ṣe gbé, wọ́n gbé báyìí, ẹ wò bọ́ ṣe gbé, wọ́n mú láti òkè báyìí, wọ́n wá ọkọ̀ látòkè títí lọ sókè o, ọkọ̀ láti ilẹ̀ títí ẹgbẹ́ tí gègé. Alájà kó báyìí, wọ́n kó báyìí, wọ́n ṣe, wọ́n tọ́jú ẹ̀, wọ́n mú báyìí, wọ́n mú bí wọ́n bá téèyàn bá mú tẹ̀sí bí o, wọ́n fa, wọ́n bá pa, wọ́n bá fara balẹ̀ tọ́jú oko. That will tell you how good Alaja is when it comes to taking care of a man. Because if you can take oko as you know, Mary Anderson, if you can take care of oko like that preciously, yọ kékeré wọn mú nǹkan dání, kó mú bí ìgbà tó yẹ pé o mú gold dání, o ò fẹ́ kí gold yẹn bàjẹ́, o mú báyìí, wàá tún rọra farabalẹ̀ mú pé yéé, nǹkan gidi rèé, kò gbọ́dọ̀ jábọ́, wàláhì, eléyìí ò gbọ́dọ̀ jábọ́, wàláhì. Ó yẹ ẹmu tíì, ẹmu tíì, ẹmu tíì. Ah, alájà, iṣẹ́ ni alájà ṣe. When I saw the video, mo wá rí i pé alájà tún gún orí báyìí, wọ́n á tún bẹ́ẹ̀rì orí sí báyìí, wọ́n á tún fà á jáde, wọ́n á gbé báyìí, wọ́n á tún padà, wọ́n á tún mú, wọ́n á tún padà. Ah, mo ní sọ bó ṣe ń ṣe kinní yìí rèé. Mo wá rí i pé alájà ò kì í ṣe scholar nínú Islam nìkan, scholar nínú gbogbo gbogbo ń tà ń sọ yìí ni alájà jẹ́. Ọlọ́run kẹ́ wọn. Alájà good. Alájà ní sùúrù o. Now, ah, wọ́n náà tún kó ẹpọ̀n méjèèjì, ṣe mọ̀ pé méjèèjì wọ́n náà tún kó, wọ́n tún kó, because bọ̀dá yẹn náà tún kó sí abẹ́ àárí dáadáa. Bọ̀dá yẹn, alájà tún kó, wọ́n tún kó sí báyìí kí alájà tó wá bọ́ sí òkè. Wọ́n wá fẹ́ ṣe gbàtọ́ ṣá ṣẹ́yìn gbogbo tó ń ṣe yẹn, àlùalá lọ́yìn ń ṣe. Wọ́n ṣe àlùalá, wọ́n ṣe àlùalá, wọ́n ṣe àlùalá. Pàtó yá, alájà kan bọ́ sí òkè ni pé yes, time to kírun lórí aláàjì. Ẹ má lo red face ń bí o, ẹ jọ, ẹ jẹ́ agbádùn ẹ̀ mi láìkí ẹ o pé ok, alájà wa bọ́ sí, wọ́n ṣẹ̀ wá bọ́ ara wọ́n, wá bẹ̀rẹ̀ iṣẹ́. Now, on a very serious note, I know we are cruising. I know we are talking about how good Alaja is when it comes to sucking. We have to be practical here. Honestly, she's very good. Ah, she's very good. And the man himself has the big thing that we, most women, are looking for. But it's too big. Me, I can't take that one. It's too big. I don't know how Alaja did it. Ah, that thing is too big. Ìyẹn máa fa gbogbo ìfun ẹ̀dọ̀, gbogbo abẹ́yàn ya ni, kò dáa. Ó ti pọ̀ jù. Ah, bọ̀dá yẹn lójú kòkòrò okó, wọ́n gbé okó yẹn wá sí ilé ayé ni, ó ti pọ̀ jù. Kí ló dé? Báwo lè máa kó kókó tó yẹn wá? Okó yẹn ti pọ̀ jù. Ah, Alaja, ẹ̀yin náà try ṣá, mi ò jẹ́ gbárù okó yẹn o. Ah, ta ló gbé owó okó yẹn wá bá yín tẹ̀yin náà dé gbà? Ah, ó ga o, Alájà, wọn á kó wa yọ o. As we are cruising, like I said, Ọlọ́run ọba, the question is, who released the video to the whole world? Who is the man? Who is the beast that released the video to the whole world? Ta ni ẹni bí? Ta ni èèyàn kéèyàn? Ta ni ẹni tí Ọlọ́run ò ní yọ́nú sí tó ju fídíò yẹn síta fún gbogbo wa kárí? Ta ni ẹni bí tí ò wá láti inú obìnrin, tí ò ṣe pé obìnrin ló ṣe ẹ̀dá ẹ̀, tó release fídíò Alájà síta? Ìyẹn lèmi ń béèrè fún o, because we have seen a lot of videos. Wọ́n ní ọkọ Alájà Sharafa, òun ló gbé fídíò síta. Now let's go back to who Sharafa is. Wọ́n ní Alájà pé ọkọ the ninth husband ní Sharafa jẹ́, bóyá eight or ninth husband ní Sharafa tó jẹ́ ọkọ Alájà kan tó gba ọkọ àbúrò wọn. Please, let's get something right. Before Alaja got involved with her àbúrò's Fiance, the man, the last man she had her children for is the Sharafa. So Sharafa ní Alájà bí àwọn ọmọ tọ́lọ́run dùn dá, because ojú ọmọ kún Alájà. And then you will understand why she has been used to having sex, because wọ́n ní ẹni tí ó ń wá ọmọ kò ń bò bò. Ẹ má bínú pé mo sọ bẹ́ẹ̀. She was looking for fruit of the womb, and she was ready to do it anyhow just to have the children. Now, Alaja has accused some people wípé àwọn ló release video. Alaja accused Sharafa tó jẹ́ ọkọ wọn tí wọ́n bí ọmọ fún, the ninth husband or eighth husband, whatever you want to call it, because gbogbo wọn ṣe ń pè wọ́n nìyẹn. Tẹ bá rántí gbà tí ìjà Mariam tó jẹ́ àbúrò Alájà pẹ̀lú Alájà lórí pé wọ́n gbọ́kọ wọn ò gbọ́kọ ara wọn, Sharafa came out and talked about Alájà wípé Alájà has very high libido, wípé Alájà ń dó fòó. Bí Sharafa ṣe sọ, mo ṣe ń sọ, ẹ ṣàánú mi, èmi kọ́ mo sọ o. Sharafa ní nínú àwẹ̀ tóun bá ń sùn, níṣẹ́ làlájà yóò wá fa okó òun. Bó ṣe ń sọ ni yìí sì mú ọ sùn, alájà yóò sì fa okó mi, yóò sì mú ọ gbẹmu, yóò sì mú ọ gbẹmu, yóò sì mú ọ gbẹmu. Ó ní that was why he left the relationship, wípé alájà fẹ́ fi o kíní tà ń wí, ó fẹ́ fi bà tòun jẹ́ nínú ilé. Gbogbo wa la bú Ṣàràfà. Èmi wà nínú àwọn tó bú bọ̀dá Ṣàràfà pé, "Ah ah, ẹ wá, ẹ̀yin ò tiẹ̀ gbádùn táwọn obìnrin mi, táwọn ọkùnrin mi ń wá, ń tí àwọn ọkùnrin mi ń wá ní wọ́n wá gbé fún ẹ̀yin lọ́fẹ̀ẹ́ lófò, ẹ tún ń complain pé wọ́n fẹ́ dó oyin pa nínú ilé." Ah, ah. Èmi ò máa gbọ́wọ́ ẹ̀rí o, wàhálà, mi ò gbọ́wọ́ ẹ̀rí. Ọ̀dọ̀ bọ̀dá Ṣàràfà ni mo ti kọ́kọ́ gbọ́ wípé èèyàn kan fẹ́ dó àwọn pa sínú ilé, ìyàwó ilé yín, láì kì í ṣe pé ẹ lè ṣe dáadáa. Wọ́n ní nínú àwẹ̀, alájà ò kì í jẹ́ káwọn gbàwẹ̀, alájà wọn máa béèrè fún okó ni. Ẹ báwọn ṣe sọ, àwa bá ní wẹ́ iṣẹ́ tẹ gbà ni, iṣẹ́ tá gbà ni. Èèyàn ò lè wà nílé ìyàwó, ò lè níyàwó lé kó má satisfy ẹ̀. If you know your wife's libido is high and the sex drive is high, you just have to be like that, enjoy it the way it is. Ìbùkún Ayọ̀délé aṣáwó somebody, I'm not giving you. You understand? Mo ní ah ah. So part of nǹkan tó náà fi jà nìyẹn. Bó ní fídíò tí Ṣàráfà ṣe ní ọdún náà lọ́hùn, he was saying he had some videos of Alaja escapades, not with himself, pé kò ń ṣe pé pẹ̀lú òun o, wípé ìṣekúṣe tí Alájà ń ṣe kiri, òun ní àwọn videos kan, ṣùgbọ́n wọ́n ti bẹ òun. Àwọn ah, another video is out. Ẹjọ́ ẹ̀yin tèmi tẹ wà ń bẹ bá ń wá fídíò ọ̀hún. Wọ́n ní wọ́n ti bẹ òun, ìyẹn Ṣàráfà ló sọ ó náà ti bẹ òun. Ó dẹ̀ ní wàláyé tàláyé, wàláyé tàláyé, mo ti delete fídíò yẹn, wàláyé tàláyé, mo ti delete fídíò. And when a Muslim tells you wàláyé tàláyé, I want to believe that. It's like me saying, honestly, before God, I swear to God or Jesus, I will never, never lie when it comes to calling the name of the Lord. They try to Nigeria. Who is this? I will never lie with the name of the Lord, because when you do not call the name of the Lord in vain. Shamal said, then what's special in having fun with her real husband? Ajoke, you are not being truthful. Ẹ tí jẹ́ kí n sọ̀rọ̀ tó kí kẹ́ tó pa mí, alájà alájí àbálájà ṣàlámà, ẹ mọ ẹni sùúrù. So he said pé well, òun ní àwọn ìwà tí ò dá tálájà ṣe dání, Wọ́n dẹ̀ pe Ọlọ́run, wọ́n ń pe gbogbo ẹ̀ pé àwọn ò ní release video yẹn, wípé in fact àwọn ti delete ẹ̀. Mo wo fíìmù, I mean, kí ló máa ń pè, live stream èèyàn kan tí wọ́n ń sọ pé fi Ọlọ́run búra pé o ti delete ẹ̀. Ó dẹ̀ ní wàláì tàláì, wàláì tàláì, mo ti delete ẹ̀. Well, we all believed the video was deleted. We don't even know what the video was all about. Immediately tí Sharafa ṣe fídíò tán, Alhaja came out and said, "I know the video you are talking about. The video you were talking about, Sharafa, is it not the video tí mo ti gbọ́, tí mo ta ṣeré tán, tí n dẹ̀ wọ́rọ̀ sáyà, tí mo lọ sí inú toilet, tí mo dẹ̀ bọ́ ta, mo rí ẹ tó ń lo fóònù, mo rí ẹ tó ń lo fóònù, fóònù tí mo wá rí ẹ tó ń lò, mo bí ẹ pé ṣé òun record mi ni? Ó dẹ̀ ní ò record mi, pé òun lo fóònù ni." Alájà ní release ẹ, tó bá máa release ẹ, release ẹ, kí ni mo ṣe, kíní kan kìnìkan kan. But Sharafa said he had deleted the video at that time. Egbe ti wá regbe, egbe ti regbe. Mi ìwà mọ tó tún ṣẹlẹ̀ pẹ̀lú Alájà, because mo rántí pé Mariam tó jẹ́ àbúrò Alájà tó náà gbọ́kọ ara wọn yìí, wọ́n ti parí ìjà fún wọn, tí mo rí wọn lọ́dọ̀ àwọn àáfàá kan tí wọ́n dá sí ọ̀rọ̀ wọn, wọ́n parí ìjà yìí fún wọn. Kò síjà láàrin Mariam àti ẹ̀gbọ́n ẹ̀ mọ́. Bó mo wà surprise nígbà tálájà dé, tálájà ní Mariam, nígbà tá a rí okó àti gbogbo eré alájà níta, alájà ní Mariam àtó jẹ́ ọmọ ìyá àwọn, ọmọ bàbá àwọn, àti Sharafa táwọn bí gbogbo ọmọ tọ́lọ̀ fún àwọn fún àwọn náà ṣe ìkà yìí fún alájà. In fact, I as a woman, I totally and I stand before God tí máa bá tí máa lọ jẹ́ ìjẹ́ fún ní ọjọ́ ìkẹyìn. I stand against anybody bringing women's nudity out. And mo dey believe pé anybody tó bá ṣe irú ẹ̀, kí obìnrin o, ọkùnrin o, ò ní rí ọ̀run wọ̀ o, àṣírí ẹni náà ò dẹ̀ lè bò mọ́ láyéláyé. Ìwọ ọmọkùnrin tó ní sex pẹ̀lú partner, tó wá rò pé the best thing to do is to post it out, whether you're trying to blackmail the person or not, how do you think God can forgive you on that? Do you know you've killed that woman totally on earth? No matter what, kò sí bí obìnrin ṣe lè ṣe bone face ẹ, wọ́n ti rí, wọ́n ti rí, and so it is not as easy as it is. Iyọlá, I will show you the video. You want to see the video? Okay, hold on now. I will show you the video now. Ṣe bẹ́ẹ̀ fẹ́ rí video ni? Èmi ò mọ̀ pé mi ò care. I will show the video and I don't mind. Let them close this page today. I'm coming. Ah, mi ṣe ní show ẹ̀. Tí ẹ pé nǹkan tí mo rí yóò tó yìí, ah, máa show ẹ̀ o. Mi ní show kí ni.
Mo fẹ́
Ẹni sùúrù, alájà, ẹni sùúrù. Now, gbogbo ìwọ ọkùnrin àbí ẹnikẹ́ni tí ó gbé ìhòòhò alájà síta, tó release fídíò yẹn, ó kú ẹ̀, ó kọ lọ́rùn ọba, ó kú ọjọ́ àti sùn ẹ, ó kú ọjọ́ tó bá jáde ní ilé ayé tó máa lọ jẹ́ ìpè fún Ọlọ́run tó dá ìwọ, tó bá jẹ́ pé o fẹ́ fi ṣèkà fún ẹni yìí ni. Alájà ti jáde, wọ́n ní àwọn ọmọ ibi tí fídíò yìí ti jáde o. First day tí alájà kọ́kọ́ jáde, n tí ò kọ́kọ́ yé mi, that was a little bit disappointed on that day. Immediately tó ń ṣe gbogbo fídíò yìí tán níjẹta, tari fídíò bí tí alájà ti ń ṣe wedding alájà, àwọn náà alájà máa jáde. No, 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 dry smoke, don't worry. Wọ́n náà alájà máa jáde, alájà máa sọ ìrírí ayé fún wa. Alájà came out and she was preaching instead of kan sọ nǹkan tó ṣẹlẹ̀ gangan. Alájà kò bẹ̀rẹ̀ sí ń preach ni. Wọ́n ṣàlàyé fún wa àwọn sàbẹ́ ànábì wọ́n rìn báyìí, àwọn sàbẹ́ ànábì rìn bákan, àwọn sàbẹ́ ànábì, èèyàn lè ṣe kó má ràdánwò. Ọlọ́run ní jẹ́ aládùn tán, à ní ràdùn tán lórúkọ Jésù. Kò sẹ́ni tí ò lè rí. Ṣùgbọ́n Àwọn èèyàn expect more from Alájà that day. Alájà ti wá jáde lánàá, wọ́n ti ṣàlàyé ohun tó wà nínú ọ̀rọ̀ yìí. Barrister ní àtúbọ̀tán ló dáa jù nílé ayé mi, àtúbọ̀tán ló dáa jù, ló dá mi lójú. Ní ti gbàgbé Barrister, ẹ rántí àtúbọ̀tán. Ìwọ tó ṣerú iṣẹ́ yìí, ó rántí ọjọ́ tó máa sùn tó ò ní jí mọ́. Alájà now came out lánàá. Alájà ṣàlàyé tiwọn. Ẹ jọ, ẹ bá a gbọ́n tí Alájà sọ. Alájà, ó yá, ẹnì ṣó ńlẹ̀.
Orí bẹ́ẹ̀dì yẹn, torí pé tá a bá ní Ọlọ́run rí wa, ká jẹ́ kéèyàn náà rí wa. Olúwa bá àlejò ọlá.
I will show you the video now. Mo kàn fẹ́ kẹ́ rí ni.
Lóòótọ́ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn múmi àwọn èèyàn sọ fún mi ní need láti explain.
Ẹ mọ nǹkan, mo fẹ́ kẹ́ ẹ wo fídíò yìí. For all of you that have watched where the Alaja was doing sucking, when Alaja was doing the real thing, tíbi tí Alaja ti ń ṣe heading, ẹ bá mi wo fídíò yìí dáadáa, kẹ́dẹ̀ wo Alaja lọ fi yàrá yẹn hàn wá. Màá wá show fídíò yẹn. Tẹ́ bá ti wo eléyìí tán, ó yẹ ẹ máa wò ó lọ.
Àgbèrè láìpẹ́, Ọlọ́run ní ṣe mí lẹ́yìn tí ò ní depression.
Àmín Jésù.
Ọlọ́run dákun, má jẹ́ kí n ní hypertension.
Àmín Jésù.
Ọlọ́run dákun, má jẹ́ ní psychological trauma.
Ọlọ́run ò ní jẹ́.
Olúwa kó wọlé àdínẹ́gbẹ̀ẹ́ Muhammad. Mò ń bọ̀, jẹ́ kí n close cupboard yìí. I'm coming. Mi ìmọ̀ káwọn ọmọ mi ò bá ní pàdé.
Is it the same place? Olasunbo Olayinka said it's the same place. Thank you. I don't know. I just want us to watch together.
This is my toilet. Toilet mi rè níbí. Bẹ́ẹ̀dì rèé.
No dry smoke, don't worry.
Tá a bá ti kúrò láyé, á padà sọ́dọ̀ Ọlọ́run níjọ́ kan.
Bẹ́ẹ̀ni, kábíyèsí Olúwa.
Bá a bá ní Ọlọ́run rí wa, Ọlọ́run rí wa.
Ẹ jẹ́ kéèyàn náà.
Ẹ jẹ́ kéèyàn náà rí wa. Wàláhì tàláì, mo nífẹ̀ẹ́ Ọlọ́run lánìí tán lára Ṣàràfà.
Ṣàràfà jẹ́, ẹ má bínú o, Ṣàràfà jẹ́ ọkọ tá à ń sọ sí Alájà accuse pé òun ló gbé fídíò yẹn jáde. Alájà ní àwọn love Ṣàràfà bíi ẹyin ojú. Ẹ máa gbọ́, ẹ má gbàgbé o, mo sọ fún yín pé ojú ń kún Alájà for years, wọn ò bí ọmọ. Wọn láwọn love Ṣàràfà. Èèyàn lè gbé wo kó yẹn dání kéèyàn tiẹ̀ má love ẹ̀. Ó yẹ ẹ má bínú, Alájà, ẹ má sọ̀rọ̀ lọ.
Èmi ò mọ̀ wípé ara àwọn kan máa marry man ni.
Ẹ pé kọ́ máa Ṣàràfà.
I don't know. Ní èsì lòdì ijó, ó wá bá mi sọ̀rọ̀ nínú ọ́fíìsì mi ni. Mi mọ̀ wípé wọ́n dẹ́. Kò yé mi tán wípé ẹni tèmi rẹ̀ jọ jẹ́ ẹ̀jẹ̀ kan náà, tó jẹ́ pé Ọlọ́run ló ní kí n ṣe sábàbí wíwáyé ẹ̀. Lóòótọ́ mọ́ mi ló bí.
Ẹ má gbọ́ o, wọ́n ní ẹni tó jẹ́ àbúrò àwọn, tó jẹ́ ọmọ ìyá ọmọ bàbá àwọn, wọ́n ní òun pẹ̀lú Ṣàràfà náà plan ní downfall àwọn. Ẹ máa gbọ́ o, ọ̀rọ̀ pọ̀ nínú ìkẹ́bọ̀.
Ṣùgbọ́n mi ni mo encourage màámi, torí pé màámi ti fed up nígbà yẹn. Mo ní no, ẹ láti bí. Ọlọ́run dákun ṣàánú wa. Wàláhì tàláhì.
Christy Jemi, I don't know your opinion o.
Bí Ọlọ́run kì í fún yàn ní nǹkan tán, mi kì í ṣe mọ̀láìkà, èèyàn ní mí.
Àdàfún yín, Alájà. Alájà ní àwọn ò kì í ṣe saints, èèyàn ẹlẹ́wọ̀n ara làwọn. Ara máa ń béèrè fún bí òwò ṣe lè dókó ni Alájà ṣe lè dókó. Ẹ má jẹ́ kí a máa deceive ara wa when it comes to religion. We hold these people so much in high esteem that we think they cannot do what they can do. What you and I will do is what they will do when it comes to sex. But by the time we now put a very high price on them and we see them as a mini god, it means we will not let them be free. Ẹlẹ́wọ̀n ara ni àwọn alájà, àwọn aláàjì, àwọn àáfàá wa nílé kéwú tí wọ́n kọ́ wa ní kéwú, wọ́n pe láìlá ìlàláwù láìlá ìlàláwù. Ẹlẹ́wọ̀n ara ni wọ́n. Pásítọ̀ ẹlẹ́wọ̀n ara ni. Ìtorí pé ó jẹ́ pásítọ̀, ìyẹn ò ní kó wọ aṣọ tó transparent lọ sọ́dọ̀ pásítọ̀, kò feel pé holy man ní pásítọ̀. Pásítọ̀ ò ní wù ẹ́.
Tí pásítọ̀ bá rí àyà ẹ tó ga, á wo ibi tó ga yìí, ẹ òfin gàǹgà kan ló ń bọ̀ yìí, òye ìpà. Pásítọ̀ fẹ́ wo nǹkan tó dì sábẹ́ ẹ. Òótọ́ ni, ẹ máa ní sùúrù.
Ṣẹlẹ̀ nínú ṣe omi àtẹ̀jẹ̀ ló ń flow lára mi.
Bẹ́ẹ̀ ni, alájà.
Mo wá fẹ́ ọkọ tó wá fẹ́ mi ní ṣùlọ́kà.
Bẹ́ẹ̀ ni, alájà.
Ó wá dànà mi, mo sì yọ̀ǹda gbogbo ohun tí mo ní fún un. Billahi azim.
Títí kan gbogbo òbú.
Èèwọ̀ ní fẹ́ntì wà àti bọ̀tán rí láti pa irọ́. Mo kàn fẹ́ kẹ́yìn èèyàn kẹ́ kẹ́kọ̀ọ́ lára mi. Mo fẹ́ kẹ́ kọ́ ẹ̀kọ́ nínú mọ̀ọ́ṣà mi. This is my bed. Duvet tí arákùnrin yẹn fi bora rèé, tí Ṣàráfà fi bora òlélẹ̀. Mo dẹ̀ wà nínú ìró.
Anyway, a lè mọ colour duvet. Ṣe mọ̀ pé ó ti pẹ́? Fídíò tó ń sọ yìí sìn á ti wọ bí 2 years tí àwọn àti Ṣàráfà ti fira wọn sílẹ̀, or 3 years, ó ti pẹ́. So bóyá the same duvet yẹn náà ni alájà tó wá fi hàn wá yẹn. So èmi ò mọ̀ o. Òun mo ṣe sọ pé your opinion, my opinion, I keep it to myself, and I'm opening this place for you to tell me your opinion on this. Do you think Alaja is telling the truth? Because if it is true, yeah, that it is the same Sharafa tí Alaja bí gbogbo ọmọ wọn fún ni ó release video, ah, á jẹ́ pé kò sí èèyàn mọ́, á jẹ́ pé kò sí èèyàn mọ́. Èmi lè tún wá rò ó ní ọ̀nà àmì pé òkè tó bá possible, ṣé ó possible kí Ṣàráfà náà gbé okó ara ẹ̀ síta pé ká rí? Ṣé ó fẹ́ advertise pé òun yìí wà available ni? Because kò sí ẹni tẹ́ bá mú àwọn obìnrin tó ń pè mí pé ẹ jọ̀ọ́ Àjọkẹ́, jọ̀ọ́, wọ́n lé olóko lọ́wọ́, ò dẹ̀ send okó yìí sí wa, a fẹ́ lò lálẹ́ yìí ni. Mo ní ẹ fẹ́ lóko olóko, Ọlọ́run má má jẹ́ ká rí wàhálà o, ẹ fẹ́ lóko olóko, ó yá.
Mo wọ bùbá, mo wá rọra kúnlẹ̀ sí etí bíi òun ni mo fi ń bá ṣeré. Wàláhì tàláhì, ní ìmọ̀ rárá kó fídíò.
Fídíò.
Ọjọ́ kan péré ni mo ṣàkíyèsí ẹ̀, ọjọ́ ẹyọ kan péré. Ọjọ́ náà mo wọ toilet lọ́tọ̀, mo wá ń padà bọ̀.
Ṣé rántí pé mo sọ fún yín pé ó lóun ti rí tí ó ń fídíò òun once rí? And I want to ask that same man, Alhaji Sharafa, Alhaji Sharafa, kí lẹ̀ ń record ìyàwó yín sí? Because ẹyọ kan tó lóun ká yín mọ́ yẹn, mi ò mọ ẹni tó lóko yìí o, mi ì mọ̀ bóyá ó kó yín lélẹ́yìí o, mi ì mọ̀ bóyá Alhaja ń sọ òótọ́ lórí this particular one o, but lórí èyí tí Alhaja láwọn rí yín tí ẹ̀ ń record fún, kí lẹ fẹ́ fi record ìyàwó yín ṣe? Ọkọ àti ìyàwó wà nínú ilé, kí lẹ record wọn fún lórí ìyẹn o? But lórí eléyìí o, mi ò mọ̀ o. Òun lèmi fẹ́ kí gbogbo wa náà fi ojú àwa wa wò ó. Alájà lọ fi yàrá yìí hàn wá. This is about 3 years ago. Alájà ní duvet yìí náà ni wọ́n fi bora. Ó yá, ẹ máa bá mi ká lọ.
Mo wá rí i pé mo rí kámẹ́rà, mo rí kí lorúkọ ẹ̀ lọ́wọ́ ẹ̀, fóònù tí mo sì rà lamẹ́ríkà ní $2,000 ni.
I will show you oko now, I'm coming.
Mo fún un ní kó máa lò ó. Amẹ́ríkà mo ti ra fóònù yẹn.
Christy J Ah, kò yé mi o.
Ó lóun ò ní fóònù ńlá, kò dẹ̀ sí. Mo dẹ̀ love ẹ̀, kò sí tó lè bí mi tí mi kì í fún. Mi kì í hesitate because mo believe pé ó ṣe sábàbí oore fún mi láyé.
Gẹ̀kẹ̀ bímọ.
Ó ṣe sábàbí dáadáa fún mi. Kò dẹ̀ sí, èèyàn gbọ́dọ̀ máa ronú, kéèyàn máa ronú kan wípé ẹni ó ṣe sábàbí oore fún ni, àá máa fi dáadáa san ni. Kò sí tó lè béèrè fún, màá wá tù, màá ní aláàjì, kò sí kí n tó fẹ́ tó ní, àtẹrú àti ntẹrú ni tó lówó èyí.
N fẹ́ lọ gún tíì o, ẹ máa wò ó lọ, mò ń bọ̀.
Àtẹrú àti ntẹrú ni tó lówó ẹ̀.
Tíì náà ní nǹkan o.
Bí mo ṣe ń ṣe pẹ̀lú ẹ̀yìn yẹn níjọ́ tí mo ti ń fẹ́ àwọn ọkùnrin, ẹ̀yin ẹ máa wò ó, tí obìnrin bá ń bẹ nínú àdánwò ọmọ, mo búra lóko Ọlọ́run, mi kì í ṣàgbèrè o, rárá o, kò sí ń tọ́jọ́. Mo jẹ́ ẹ̀dá tí ẹ pé tí mo bá ti fẹ́ ẹnìkan, bóyá wọ́n lé mi ni o, bóyá àwọn ìyàwó ẹ̀ ló lé mi, Àbẹ́mi ni mo tiẹ̀ ní ó ti sú mi. Ẹlòmíì, kí n tó lè ṣe anything, yóò bá mi so yìgì náà. Ṣùgbọ́n kó tó dìyẹn, máa ṣe àwọn investigation tó yẹ kí n ṣe. Ṣẹ̀rí àfààyè lẹ̀ láàyàwó fil ilm, kò sí ìtìjú nínú ẹ̀sìn. La haya'u fi dín, kò sí ìtìjú nínú ìmọ̀ àti nínú ẹ̀sìn. Àfáà ni mí, àfáà ni mí, àfáà gbà, ẹni táwọn àtọ́lẹ̀dọ́lẹ̀ àfáà bí ni mí, tí mo mọ tafsir tààrà látòrí Al-Qur'an, tafsir, hadith, balagha, mantik, arud, gbogbo fúnúùnù tí ń bẹ nínú kéwù, kò sí kan tó lu ọmọ fún mi mọ́. Nípa ìmọ̀ fíkìú, ìgbà tá a wà léwe, ìgbà tí wọ́n kọ́ wa ní sex education, àwọn tíra kan ń bẹ tó ṣàlàyé fún wa. You don't need to maybe kó o ṣe zìnà pẹ̀lú ọkùnrin kó tó marry pẹ̀lú ẹ̀. Nínú rírí ọkùnrin lọ́ọ̀kan, ó ní wàá ti mọ̀.
Ẹ má bínú.
Fúnra rẹ̀ ó yé.
Ṣé ó ti yé yín? Alájà tún ṣàlàyé nǹkan kan pé o ò ní láti bá ọkùnrin sùn kó tó mọ bí okó ẹ̀ ṣe tó, pé barely looking at a man, ó yẹ kó mọ ohun tó wà ní abẹ́ àtàǹpàkò. Alájà máa ń target. So alájà ti mọ̀ pé okó Ṣàráfà, wọ́n dẹ̀ ní ó yé Ṣàráfà pé Ṣàráfà, ìwọ ló ní okó yìí. Ta ló ní okó? Òun lèmi ń béèrè, ta ni ẹni tí ó ní okó? Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa.
Ó mọ̀, yóò mọ̀. Mo mọ̀ bẹ́ẹ̀ yọ ọkàn ò ní jẹ́ kó náà gbádùn. Wàláhi tàláhi biláhi àrí, ọjọ́ tí ò bá gbowó rárá ni ọgbà 2 million, 3 million, 5 million, millions ni màá gbà.
Alájà tọ́jú. Bọ̀dá Ṣàràfà, alájà tọ́jú yín gan o. Ṣé torí okó tẹ gbé sí abẹ́ làlájà ṣe ń tọ́jú yín tó yìí? Ah, ẹ gbádùn 5 million, 5 million lórí okó ńlá. Ah, ẹ gba owó. Lọ́wọ́n á da, ẹ gba owó.
Ọjọ́ tí mo owó tí ò ní kìí sì sẹ́ni tí ó gbowó lọ, tí ó wà á dé ńjọ́ kejì, tí ó wà á rántí pò ń gbowó lánàá, àbí yóò wá gbowó lọ, yóò àtijọ́ kejì yóò wá kí mi pé ìyàwó mi kò tiẹ̀ ní rántí pè mí. Èyí ò lẹ́ẹ̀fi mọ̀ pé ìfẹ́ ọ̀pápọ̀ mọ́ra wọn.
Kò nífẹ̀ẹ́ yín bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́.
Òun ò fẹ́ mi, èmi ni mo fẹ́.
Ah, má ṣe o.
Kì í ṣe kó nídìí mi fẹ́ nífẹ̀ẹ́.
Ó ti bímọ.
Kò nídìí mi. Ibi ní bed mi wà tẹ́lẹ̀. This is my bed. Aṣọ tó fi bora rèé.
Duvet yẹn náà ni.
Ara rẹ̀ gẹ́lẹ́ nìyẹn. Ìgbà tí mo ra dìde báyìí, mo ra bọ́ aṣọ ìrì, mo búra ló kọ Ọlọ́run tí mo fẹ́ lọ bá.
Kábíyèsí.
Mo ti wà carried away.
Ah, èèyàn, no, no, alájà, ah, no, ẹ jẹ́ ká sọ tòótọ́, èèyàn gbọ́dọ̀ wà carried away. Ah, alájà, okó yẹn tóbi. Ah ah, ẹ ṣe ní wà carried away. Àwa tá à ń wò gan, a wà carried away. Alájà, ẹ ṣiṣẹ́ o. Ah, kò sí obìnrin tí ò lè wà carried away nínú okó yẹn. Ah ah, èèyàn á rírun nǹkan bẹ́ẹ̀ yẹn, kò ní wà carried away. Èèyàn ní wà carried away. Ah, alájà, iṣẹ́ lẹ́yẹ o. Ah, àní mò ń wò mí lè sùn. Daddy wa ti lọ bí iṣẹ́, mi ì sùn mọ́jú. Mò ń pè wọ́n ní ẹ máa bọ̀ nílé, èdè máa bọ̀ nílé, kí lè ló ṣiṣẹ́ fún, ẹ máa bọ̀ nílé jáde. Daddy ò mọ̀ pé mo ti wo nǹkan ni. Ah, okó yẹn tóbi. Alájà, ẹ máa wà carried away. Ah, no, no, bó jẹ́ mi náà máa wà carried away. Okó yẹn tóbi, ó tóbi, ó dẹ̀ fine.
Rí, ṣùgbọ́n tí máa fi fúra ni pé ọjọ́ tó wá tá a lọ sí Mẹ́kà 2019, ó kù ọ̀túnla tá a gbéra.
Wàláì níkẹ́.
Ní 2018, ó gba 5 million kan lọ lọ́wọ́ mi lọ́jọ́ tó kú bí some days tá lọ hajj.
He gave her a child.
Tí bá ṣe kọ́lọ́ bá bóyá láṣìírí, kọkùnrin ọmọ gba 10 million, 5 million, ṣé obìnrin wọn sì máa ṣẹ́kù lẹ́yìn tí ó ní nǹkan bí ìbá ṣe pẹ́ tó lọ́n ti mọ̀ọ́mọ̀ ṣàánú.
Kábíyèsí Olúwa.
Bàbá Musharraf bá gba owó lọ, ìjọ ti gbowó lọ ló ti pa fóònù ìríjẹ mọ́. Mi ríjẹ, ó pa fóònù mi.
Ó pa fóònù.
Mo wá bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, mo lọ lé wọn, mo lọ bẹ̀ bàbá rẹ̀ sí, mo tún lọ lé wọn, mo lọ bẹ̀ màmá rẹ̀ sí.
Queen CJ, mo nídìí ẹ̀.
Ẹ bá mi bẹ́ẹ̀.
Wàláhì tàlá.
Láyé mọ́mí Táíwò Ìfẹ́sànyà.
Kò dá mi lóhùn títí tó fi dàárọ̀ ọjọ́ tá lọ hajj. Àárọ̀ ọjọ́ tá lọ hajj ló dé, ló sọ pé owó tó ń kó lòun ọ̀gbọ́n bó ń ṣe ṣe. Àtúnjọ lọ Mọ́kà yẹn náà ni o, ìdá lọ Mọ́kà yìí látọdún tí mo ti mọ̀.
Alhaji Sharafa, wọ́n tún wá jẹ́ oníyàwó púpọ̀. Kò ń ṣe alájà nìkan ni wọ́n fẹ́ o, ṣùgbọ́n torí pé Ọlọ́run kẹ́ alájà, wọ́n máa ń fún wọn lówó. Alájà dẹ̀ ti ń wá ọmọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀. So gbogbo wa ń kọ́ ẹgbọ́n ni o, à ń kọ́ ọgbọ́n pé nǹkan míì téèyàn máa ń wá ń gbà míì, ó máa ń jẹ́ kéèyàn ṣe mistake. So ó possible kó jẹ́ pé torí pé alájà wọ́n ń wá ọmọ, wọ́n ná owó fún Sharafa. Ó lè jẹ́ torí gbòòlà tí Sharafa gbé dání. Ṣe mọ̀ pé alájà ti máa ń ṣe àlàyé àtàǹpàkò fún wa. So room yẹn ni mo ní kẹjẹ́ ká wò, àti pé alájà ní room yẹn ni àwọn ti jọ ṣeré. Wọ́n dẹ̀ ní Sharafa ni ó ní oko. Uncle Sharafa, ta ló lóko? Afẹ́mọ̀.
Èmi pẹ̀lú rẹ̀ ni. Ó wá di 2019, ó tún kù bí ọjọ́ díẹ̀ tá a lọ, lọ́ba tún ní kó wá mọ́lé mi, ìyìn lè kó wá.
Fẹ́ gbà mí ni, fẹ́ gbowó pa.
Ọjọ́ náà ló ti sọ fún mi wípé Kàfílà ò ní lè kó wá ní tí òun ò fojú ẹ̀ rí. Mo ní òsín tó fẹ́ fojú mi rí.
Ìyá alájẹ Bíọ́lá, ó yé mi mà.
Owó, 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 tó o fẹ́ hàn mí lè mọ̀.
Ó yé wa.
Kí ni mo rà? Mi mọ̀ pé òun àtàwọn tí wọ́n jọ plan pé kán lọ fẹ́ mi. Mo ṣáà rí pé Mariam ò pé ń bọ̀ darí bèlè pé yóò tiẹ̀ fi aláàjì kún ọkọ rẹ̀ confidently ni wọ́n pè Sàràfà.
Sàràfà.
Mi mọ̀ pé caucus ni wọ́n.
Ah, àwọn kọ́ màmá.
Mi mọ̀ pé wọ́n jọ ń ṣiṣẹ́ ni.
Àwọn kọ́ màmá lò ní.
I don't know. Àfi nígbà tí
I've watched it. Mudigat Ọ̀yọ́.
ohun tó ṣẹlẹ̀ wá ṣẹlẹ̀.
Mo opinion tí yín lèmi béèrè, èmi ti mọ opinion tèmi.
Lọ títí torí pọ̀rọ̀ pọ̀, ṣùgbọ́n mo dúpẹ́ gbogbo ẹ̀yin àfa kí mo látòrí gbogbo àfa yé. Lóòótọ́ àwọn èèyàn ní mọ́ sọ̀rọ̀ o.
Alájà, ẹ sọ̀rọ̀.
Ṣùgbọ́n ọ̀rọ̀ zìnà ni, ọ̀rọ̀ àgbèrè ni mo sì ń ṣe yìí. Mo jẹ́ ẹni tó strong ni torí pé mo ní iman tí ọlọ́wọ́n bá lékè ọ láti máa mọ̀ sọ. Kí ni mo ṣe fún ẹ gangan, Ṣàràfà?
Sharafa.
Kí lẹ ṣe mi lọ́dọ̀ rẹ̀?
Sharafa.
Gbogbo àwọn ọmọ yìí tí ìbímọ fẹ́ lómi náà nítorí àánú àwọn ọmọ kò sí bí mo lè fẹ́ lọ.
Shalma Lóye Díjì, God bless
Mo change orúkọ mi because of my children. Sí wọ́n kọ́ ló lórúkọ yẹn ni? Kí ni mo ṣe fún ẹ? Kí lẹ ṣe mi? Ọmọ tó ń mú lọ Canada, tó bá asylum wọbẹ̀ láti Amẹ́ríkà, ọ̀dọ̀ mi bí lọmọ tí máa lọ gbowó tó tún ní God láti sọ kò fẹ́ lọ bá ọmọ afúsà yẹn sùn.
Ah, Mary Anderson. Ah ah.
Máa dẹ̀ tó fún ẹ.
Bọ̀dá Sharafa, ẹ̀yin lẹ complain pàlàjà like òkú ẹni. In fact, alájà máa ń fi kìnìtà wí yóò máa fi ń lé yín kiri ni. Alájà tún sọ níbí báyìí pé even lọ́dọ̀ àwọn tẹ wà, ọmọ afúnṣá tẹ lọ fẹ́ ní Canada, tẹjọ lọ sí Canada yìí, wọ́n ní ẹ tún máa gbowó lọ́wọ́ àwọn, ẹ tún lọ bá afúnṣá, ẹ tún du afúnṣá. Meanwhile, alájà fúnra yín gan full package ni, àwọn gan ń dòfò. Kí lẹ̀ ń wá kiri? Ah, ó ga o. Àbálájà ò sọ bó ṣe jẹ́ ni. Ah, ó ga o. Ok, bọ̀dá Sharafa.
Iyebíye. Ọmọ yẹn ò fẹ́ fẹ́ rárá. Ọmọ yẹn ń doubt pé o ò lè jọkọ Káwọlá. Èmi ni mo bá ọmọ yẹn sọ̀rọ̀ wípé ọkọ mi nìyẹn, ìwọ náà fẹ́ wa.
Ìwọ náà fẹ́ wa.
Tó o bá gbàgbé wípé mi ì bẹ́ẹ̀ ṣàbòsí rárá, mo dẹ̀ nífẹ̀ẹ́ rẹ tó di kọ́.
As a Muslim.
Mo dẹ̀ fi ìjàmbá jọ kí láyé ìjà mọ̀.
Kò lè fi bá. Ó sú mi o.
Kí ló fẹ́ fi ṣe? Torí pé orí pé mo mú yẹ̀yẹ̀, mo love ẹ, mo like ẹ, ìfẹ́ rẹ máa ń disturb mi.
Ah.
Ṣé náà ni mo dáná sí?
Jésù.
Ó wá record series of video.
Series.
Ó wá send video látọ̀dọ̀ rẹ sí ọ̀dọ̀ Mariam.
Ah ah.
Mariam wá send ẹ̀ sọ́dọ̀ Àjọkẹ́ Saudi.
Àjọkẹ́ Saudi.
Àjọkẹ́ wá send ẹ̀ sí Bíntù Rájí.
Ah ah, fídíò yẹn lọ gan o.
Látara àfọwọ́sowọ́pọ̀ àwọn àfa.
Ah ah, ìkàlẹ̀ ṣe fàlàjà o. So fídíò yẹn ò kọ́kọ́ dúró sọ́dọ̀ Ṣàráfà nìkan. Ṣàráfà mú fídíò, ó send ẹ̀ sí àbúrò ọmọ ìyá ọmọ bàbá, ọmọ ìyá ọmọ bàbá Àwùsá, ó send ẹ̀ sí ọmọ ìyá ọmọ bàbá Àwùsá, send ẹ̀ sí bestie ẹ̀, your boo get boo, ó send ẹ̀ sí Àjọkẹ́. Kò sí Àjọkẹ́ tèmi o, ẹ̀mọ̀ pé mi ò lékè o, èmi máa kàn ń ṣe báyìí ni o. Ngbà tó wá send ẹ̀ sí Àjọkẹ́ Sáúdí, Àjọkẹ́ Sáúdí wá wò pé, ah, okó rèé, kí leléyìí? Àjọkẹ́ Sáúdí bá pe kinní kan Rájì pé ẹ ṣé o ti rókó? Ó yá, ìwọ náà gbà. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní transfer okó bọ̀dà Ṣàráfà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ yìí ṣe sọ pé bọ̀dà Ṣàráfà ló lóko o. Nǹkan tí ò yé mi gangan, alájà, kí lẹ̀yin ṣe rò pé bọ̀dà Ṣàráfà àwọn? Anyway, ẹ sọ pé bọ̀dà Ṣàráfà ní, so I will not doubt you because mi ò believe pé ẹ̀yin tẹ nímọ̀ tó bẹ ṣe nímọ̀ tó yìí, ẹ máa máa pe Ọlọ́run lórí irọ́ tí ẹ mọ̀ pé ẹ lè sùn ẹ̀kẹ́ má jí mọ́. Mi ì rò pé ẹ lè máa pe wàláhì tàláhì lórí irọ́. Mo fẹ́ gbà yín gbọ́ gẹ́gẹ́ bí obìnrin wípé okó yìí, okó Ṣàráfà ni. Ah, wọ́n ní Kaulas àlè ní Táíwò Ìfẹ́sànyà. Mọ́mí ẹ ní Táíwò, mi ò mọ o. Ẹ gbọ́ tán ní okó bọ̀dà Ṣàráfà ni, ẹ̀yìn tún ní okó àlè ní, mi ò mọ o. Ah, èmi fẹ́ gba alájà gbọ́ because alájà ń fi gbogbo ohun tí wọ́n ní, wọ́n fi ń búra níbí pé okó yìí o, okó Ṣàráfà ni. Ẹjọ́, ta ló ní okó?
Olórí ibú tí ẹjọ́ ń ṣàbòsí látọ̀dọ̀ ọmọ burúkú tí wọ́n ń pè ní kíní kan Bàrígà yìí. Àṣẹ ẹranko ní Mariam wà ronú àti sàbúrú torí Ṣàràfà. Kí ló fẹ́ fàyè ṣe?
Ọ má ṣe.
Ọ̀rọ̀ tí ọmọ ṣètọ́nù sì tún sọ òdùn mi o, wàláhì tàláhì.
Àwọn tẹjọ́ ń jà lórí ẹ̀sìn nìyẹn.
Torí kò sẹ́ni tó lè mọ iye olóríire tó ju olóríire lọ.
Kábíyèsí Olúwa.
Ó ti lé ọdún 32 ọdún tí mo ti ń ṣe wáàsí. Níbo ni gbogbo ẹ̀yin tẹ̀ ń pera yín ní tẹ̀ jẹ́ ìwà? Nígbà mo bẹ̀rẹ̀ lecture tí mo ti wí èèyàn ọ̀pọ̀lọpọ̀ àtàwọn èèyàn sínú ẹ̀sìn, ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn máa ń pè mí tí wọ́n máa láwọn ò ní sẹ̀sìn mọ́ nítorí aburú tẹ̀ ṣe. Ẹ̀rí pé ti ṣòfò. Àwọn
Alájà, ewo, iṣẹ́ má ṣe pé o, abiyamọ kì í ṣe pé ẹ̀yin ẹ má má ṣe pé alájà, ẹ má ṣe pé abiyamọ kì í ṣe pé. Ẹ jọ, ẹ wo skin Àjọkẹ́, mi ò tán náà o. Ẹ lọ sí Fúnmi Beauty World, kẹ lọ bá wọn ra cream tó dáa. Ẹ má lọ ra cream òṣì o, ẹ má lọ ra cream tó má bà yín lójú jẹ́ o. Honestly, when it comes to beauty products, Fúnmi Beauty World is the answer. Alájà ní sùúrù ní. Ok, ẹ má lọ sí any other place o, Fúnmi Beauty World ní kẹ́ lọ. Wọ́n ṣe 60% lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. If you are dark and you want to remain dark, glow, go to Fúnmi Beauty World. Their number is +2348130663489, WhatsApp number, or +44748218 664. Their website is www.funmibeautyworld.com. Gbogbo irun tó dáa, 100% hair, skin care products, everything, go to Funmi Beauty World. Ọ́fíìsì wọn wà ní nọ́mbà 11 Nàbí Olùwà Street, off Ọgbà. Ẹ jọ̀ọ́, ẹ pè wọ́n, ẹ ìpolówó ni. Now, ẹ jẹ́ ká padà sí ọ̀dọ̀ alájà. Alájà fi èpè sílẹ̀. Ah, wọ́n ní Ṣàráfà àti gbogbo ẹ̀yin eléri ibú tí ẹ gbé òhò mi síta, wọ́n ní ẹ̀sìn á ní rí nǹkan rè ṣe. Alájà fi èpè sílẹ̀ fún yín o, èpè yẹn pọ̀. Ah, ẹ mọ̀ pé Àjọkẹ́ ò like èpè, òun mi ṣe lè play Èpè tálájà fún yín yẹn, ó dùn alájà because ẹ ah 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 ẹ gbọ́ voice ọkọ Sharafa, ẹ Sharafa ló ń sọ̀rọ̀ yìí. Mo bóyá ẹ máa gbọ́ dáadáa, kò clear dáadáa.
Kódà kódà.
Nǹkan tó wà níbẹ̀ ni pé
Mi ò gbádùn yẹn bí olórí kúkúrú máa yẹn kò gbádùn, ó sì gidigidi gan.
Ọkọ alájà nìyẹn o. Nǹkan tó wà níbẹ̀, a gbọ́ dáadáa. Kò clear dáadáa, kò clear dáadáa, but ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọkọ alájà ó ti pèsè orí program kan, ó dẹ̀ lóun kọ́ lòun wà nínú olóko, òun kọ́ lóko yẹn. Alájì Sharafa náà fi Ọlọ́run búra, wọ́n fi Ànábì Muhammadu sallallahu alaihi wasallam, wọ́n fi búra, wọ́n láwọn kọ́ ni àwọn ní oko. Wọ́n ní alájà dẹ̀ mọ̀ fúnra àwọn pé oko yìí kìkì í ṣe oko àwọn. Ṣé nǹkan tó dùn Alájì Sharafa ni pé gbogbo àwọn ọmọbìnrin ò jẹ́ kálájì Sharafa gbádùn mọ́ látìgbà tó ti rí oko yìí. Wọ́n ti ń yín bọ́ọ̀sì Alájì Sharafa, wọ́n ti ń yín bọ́ọ̀sì Alájì Sharafa. Bí ò tiẹ̀ jọ́kọ ẹni, ṣé wàá ṣàjálè mi? Ṣàánú mi. Cap tó gbé dání yìí bá di cap yìí tóbi, cap yìí ò bàjẹ́. Ó ní tó ń dun àwọn jìnnà yẹn. Alájì ní yìí lè sùn mọ́, bí n ṣe ń jí ní yìí ń gba call. Alájì Sharafa, ẹgbẹ́ sẹ́yìn lẹ lóko ọ̀hún? Alájì sẹ́yìn lẹ lóko ọ̀hún? Ó ní nǹkan tó sú àwọn nìyẹn pé ẹbí máa kọ́ mo lóko, èmi kọ́ mo lóko, ẹ gbà mí. Bọ́lájà ti sọ pé ẹ fẹ́ rókò yẹn, máa ṣó ní ìsìn à oko yẹn tóbi ń bọ̀. Ẹ fẹ́ rókò, ẹ ní sùúrù, ẹ bá mi lọ pé gbogbo yín wá, ẹ bá mi ṣíà kó ṣíà ṣíà ṣíà. Tẹ bá ti ṣíà, ẹ rókò. Ẹ ṣe ní rókò, àjàkà máa tó yín lóko. Alájì Sharafa, ẹ jẹ́ kálájì Sharafa sùn mọ́. Bẹ́ẹ̀ ṣe ń pàlájì lọ́sàn-án lẹ́ ń pàlájì lóru. Alájì ní táwọn bá ń ṣe àdúrà, táwọn bá fẹ́ máa ní káwọn rúkú báyìí, call làwọn máa gbọ́, àwọn máa wo call báyìí, yóò di Alájì ẹjọ́ ṣe ilẹ̀ ló kó àwọn tún ní ẹ̀ máa gbà mí, ìwọ Ọlọ́run ẹ àbíwá àdánwò wo leléyìí? Èmi kàn mo ló kó. Wọ́n ní wọn ò jẹ́ káwọn gbádùn mọ́. Alájì ní ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀jẹ̀ ń gbádùn, èmi kàn mo ló kó ẹ̀ bàlájà. Tí alájà bá lè sọ ẹni tó ní okó yìí fún wa, ẹ máa pè wọlé o, ẹ pè wọlé. Hello.
Ẹ jẹ́ ọmọ Èkó, ọmọ Èkó.
Yes sir.
Èwo lẹ ṣe?
Adúpẹ́ sir.
Ok, ṣé ẹ wò mí, mo mọ gbogbo wọn. Ṣé yìí pure Ìbàdàn ni mí, original Ìbàdàn ni mí, mi ò kì í ṣàdàmọ̀dù. Tó ti yé yín?
Ok.
Àwọn ẹ ti gbáwọn èèyàn náà sọ ibi tá a wà tá a kọ́ bẹ́ẹ̀ tí wọ́n ń dìbe.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ jẹ́ sọ fún ẹ lé mọ Alájà Kaola tó wa sóye yín. Ẹ dẹ̀ lé mọ Mariam náà tó wa sóye yín.
Yes, sir.
Màá send kinní kan sí yín kí ẹ dọ́gbọ́n gbọ́ voicemail ní àtẹ̀gbọ́n wọn pátápátá, nǹkan tó sọ níbẹ̀. Ẹ má fún anybody sóye yín. Ẹ promise mi.
Mo promise yín.
Ẹ promise mi.
Mo ẹ mọ̀ pé mi ò like èké. Mo promise yín.
Voicemail ẹ má play ẹ.
Ok.
Ẹ kàn fi judge. Báwo ni wàá ṣe lọ́mọ ìyá bíi márùn-ún, mẹ́wàá, mẹ́fà, méje tí wọ́n máa hate ẹ? Kí n lọ sí Nàìjíríà sí pé mo dé láti Amẹ́ríkà, kí n máa fẹ́ ọmọ àwọn girlfriend ọ̀rẹ́ mi tó dáa. Mo dé láti Amẹ́ríkà, ẹ̀yin èèyàn kì í fẹ́ bẹ́ẹ̀ mú téèyàn bá ti lówó lọ́wọ́, wọ́n máa keep quiet. Tó bá ṣe nǹkan tó wrong ní Amẹ́ríkà, ọmọ mi lè blame mi tí n bá wrong. "Daddy, you can't do that." Wọ́n máa ti kọ́ wọn láti school. Tó ti yé yín?
Yes sir.
Alájà máa ń pa irọ́. Mariam náà kò wá 100% o, bọ̀ kí àwọn èèyàn má máa dájọ́ ẹgbẹ́ ẹjọ́ méjèèjì. Sẹ́nìkan bá bóyá mo mọ̀ yín sí, mo ṣe nǹkan tí ọ̀dọ́ mo sáré wá rojọ́ pé ẹ sì dúró gbọ́ ẹnì kejì tí mo wá. Ẹ máa dúró kẹ́ ẹ lọ wá ẹni yẹn, kẹ́ ẹ dúró ọ̀tí tẹ́ ẹ bá tó rí i, kẹ́ ẹ wá sọ nǹkan tó ṣẹlẹ̀. Tíyàn náà bá wá rojọ́ yín, ó ti yé yín?
Ó yé mi.
Lẹ́sẹ̀ ọ̀pá máa dájọ́, èèyàn gbọ́dọ̀ máa gbé dájọ́ ẹnìkan dá.
Agbájọ ẹnìkan dá, àgbà òṣìkà ni.
Ẹ̀hẹ́n, ọ̀dọ̀ Alájà ni Mariam gbé dàgbà. Inú mi dùn, gbogbo nǹkan tó sọ, èmi ti gbọ́ tẹ́lẹ̀, tó ti sọ fún mi tipẹ́.
Ok, yín mọ Mariam gangan one on one.
Ah. Ibùn gbọ́ngbà tí mo lọ Nàìjíríà, yẹ kí n rí mi, mọ̀mọ́ rí ni. Because tí n bá rí, ọ̀tọ̀ nìkan tí wọ́n máa máa sọ. Mo dẹ̀ láwọn tèmi tó máa wá mi wá. Iye yín.
Ok, ó máa fẹ́ kẹ́, ok, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ẹ tún gbé yẹn sí mi létí. Ṣé pé Mariam náà máa fẹ́ kẹ́ nu àwọn, àbí?
No, yeah, no, bí family friend, ah. Ẹ fẹ́ bí ìyàwó bàbá tó bí ìyàwó bàbá mi ló jẹ́ ni.
Ok, ṣé alájà lẹ́yìn sọ, alájà, àbí?
No, Mariam àti Alájà, gbogbo wa báyẹn, ọmọ Ìbàdàn kan náà ni wọ́n. Ẹ lọ gbọ́ nǹkan tí ẹ sábọ̀dù sọ. Ó tọrọ lọ sọ bìfọ̀ kí ìgbà bí tí ẹ sábọ̀dù bá rọ̀ǹ, mo máa sọ bó ṣe jẹ́ ẹ̀gbọ́n mi, àlejò wa níbì kan náà. Ó máa ń rọ̀ǹ dáadáa. Bọ̀ ìgbà tí tálàjà bá lóun ò parọ́, ẹ lọ gbọ́ kí ni Saheed, torí ẹ̀yìn èèyàn tẹ́ bá ti láìkè èèyàn yẹn tó bá rọ̀ǹ ẹ̀ ní sọ, that's the problem tí mo yẹ pẹ̀lú àwọn èèyàn.
Ṣé ká máa sòótọ́ ọ̀rọ̀?
Lọ́wọ́ ẹ ṣé o bá ti lọ́wọ́ lọ́wọ́ nílé bá wí. Àní voice ẹ máa jẹ́ kẹ́ ẹ gbọ́. Ibù gbọ́ngbà tó send ẹ̀ sí, ẹ máa gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, máa send yẹn náà sí tó ní kí ẹgẹ́ ẹ̀jẹ̀.
Ó ga o.
Ó rà ìdí ẹ̀ gan. Ààrẹ ló fẹ́ ni ó ní ìgbà tí ààrẹ bí mo lọ bá alájà ní sọkọ́lá, mo forúkọ alájà bíbẹ́ ẹ̀ lẹ́mọ̀ọ́yẹ ìyàwó tí ìyàwó ààrẹ pọ̀. Màá tún send píṣọ èmi àti ìyàwó ààrẹ ńgbà mo lọ Nàìjíríà bá dúró tira wa. Ó nìkan tí mo wá ṣe Nàìjíríà kan sínú ààrẹ dẹ̀ máa ń dùn sí nìyẹn pé ah, kání bàbá wa ó ní wọ́n ti lọ, wọ́n ti lọ ní ẹ ti gẹ̀ẹ́tì ẹ̀.
Ó yé mi sà.
Ó dẹ̀ sọ nípa alájà Kaola fún mi, ó dẹ̀ sọ nípa Mariam fún mi. Ṣé ẹ fẹ́ mọ̀ wọ́n ju àwọn ìyàwó ààrẹ ni? Ṣebí oní last wife ìyàwó ààrẹ, ọmọ kan ló bí fún ààrẹ.
Bẹ́ẹ̀ ni, ó sọ bẹ́ẹ̀, òun náà ti ṣe fídíò lẹ́yìn.
Ààrẹ tọ́jú ẹ̀ tòótọ́ ni. Kẹ́ ẹ bá fi lè gbogbo ọ̀rọ̀ tí ò yẹ kẹ́ ẹ gbọ́ lẹ máa gbọ́ lónìí. Ọmọ yẹn ò kì í sọ níranù. Èèyàn mélòó ni wọ́n bá yàwó ẹ̀ lé rí ló bá yàwó ẹ̀ lé?
Òkè, ó bá ń lé ni because ọmọ kékeré ni.
Ó bá lé ní, ó bá lé ní, bàbá ló ja.
Bàbá ló já lábẹ́.
Àbí kò mọ̀ ní. Ó ló ní. Ìpè àwọn ọmọdé ẹgbẹ́ tó báyìí ò tí ì mọ ọkùnrin. Ó dẹ̀ pé family wọn, ààrẹ lówó lọ́wọ́, ọlọ́mọba mi fọ̀run kẹ́ wọn. Ó pè family wọn, family wọn lówó.
Àmín o.
Lọ́nà gbowó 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 lọ́wọ́ ààrẹ. Àṣọ́fẹ́ láàrin òkú olówó ni àbúfẹ́ láàrin òkú olówó pẹ́ kò fún family wọn. Ṣé gbogbo ọtọ̀ ti yẹ òṣìṣẹ́ owó ẹ̀ ni? Ọkùnrin yẹn náà mẹ́ẹ̀kọ́ owó.
Òkè, ó fi Mariam make owó.
Tó bá dijọ́ kan, ẹ máa já sóye yín.
Ok sir.
Gbogbo God everything tó sọ lọ́nà ẹ̀, ó ti sọ fún mi ti pẹ́. Mo wá rí kó tún tún repeat.
Tó kò parọ́.
Ok, kò parọ́ ilé ṣe because bẹ́ẹ̀ bá ti ẹ̀ ti ṣe mistake, gbogbo everything ẹ ló parọ́. Mo sáré pa ẹnìkan nítorí pé kò parọ́, ìyá kó fi lè wá sọ jáde. Ẹ wá fún àgbà àǹtí wọn ní kó má ṣe kinní yẹn lónìí. Èmi náà bẹ̀ wọ́n ní kó má ṣe, tó bá ti ṣe mí bá sọ̀rọ̀ wọn. Mo ní kó gbàgbé ẹ̀. Ó ní no, olóhùn ò lè gbàgbé ipe àwọn èèyàn ò ní gbọ́. Màá send kinní yẹn síta, ẹ máa gbọ́ conversation wọn àtẹ̀gbọ́n wọn. Ẹ kàn má fi ẹ̀fà ẹ̀ wọn àwọn èèyàn. Wọ́n kàn bá wọn parí ẹ̀ ni.
Ó ti yé mi.
Ibi tí káwọ́lá ti ṣe mistake, kò sẹ́ni tó lè gbà náà.
Ó ti yé mi.
Ẹ̀yin obìnrin tó bá fẹ́ yàwó lẹ́yìn gan, ẹ̀ lè gbà. Dèpòdépò wà lọ gbọ́kọ̀ àbúrò ẹ̀. Wọn lè jọ sọ̀rọ̀ ẹ̀ tó máa fi kú láyé.
Ah, ó ga o.
Báwo wọ́n ṣe fẹ́ parí ẹ̀? No, báwo wọ́n ṣe fẹ́ parí ẹ̀? Kéèyàn sì ẹni tí mo fẹ́ fẹ́, bóyá mo wà Nàìjíríà, ó fẹ́ mú mi wá sí Amẹ́ríkà, kí ẹ̀gbọ́n mi ọkùnrin wá lọ gbà á. Ṣé ẹ̀rọ kébì àti ẹ̀rọ aláìkara wa ni?
Ẹ ní láìkẹ́ ẹ̀ tó bá gbàyàwó yín, má gbàyàwó rẹ̀, ojú ló fi ń ti ní.
Mo fẹ́ ìyàwó mi jáde kó máa fojú re wo ẹni yẹn.
Ah, èèyàn ò ní fojú
Ó jọmọ ìyá mi. Ó máa tún gbèsè ayé mi ṣe. Ṣé máa náà mo sọ ń jọ́ náà ṣe bí mo bá yẹ sọ́bọ̀dì sọ̀rọ̀ lójúmọ́ yẹn tí ẹ sọ́bọ̀dì interview mi. Ṣé máa náà fi sílẹ̀? Mo sọ fún ìyàwó pé máa nìyẹn máa fi sílẹ̀, àkànkí ìgbé ni kò ní fi kíni sílẹ̀. Tẹ́ bá ṣe òjòrò fún yàn, tẹ́ ṣe ẹ́ fira yín lẹ́gbẹ̀ẹ́ yìí ní. Ọdún 2 mẹ́ta ṣé wọn ọ̀rọ̀ sọ́pọ̀ ọdún 2.
Wọ́n ti fira wọn lẹ̀ lóòótọ́.
Káwọ́là kọ́ ló fi máa yẹn sílẹ̀.
Máa yẹn ló fi lẹ̀.
Máa yẹn ló fi káwọ́là sílẹ̀. Máa yẹn ló fi káwọ́là sílẹ̀.
Yẹn ọkọ àbúrò wọn tọ́nà gbà yẹn kò kún ṣe Sàráfà bí?
Ẹ èèyàn máa, ẹ máa gbọ́, èèyàn máa ní ẹ sáà tí wọ́n ṣe kọ́ sí òdà, family ìyá mi á pè mí. Family bàbá mi á pè mí. Àwọn ọ̀rẹ́ mi á pè mí. Ọdún ayé dẹ̀ ti níyàwó tẹ́lẹ̀, àwọn náà fẹ́ ẹgbẹ́ ẹ̀kẹ́ ìgbàtẹ́jọba ṣé kò ní fi sílẹ̀.
Ok, ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín sà. Gbogbo èèyàn ń béèrè pé ta ló ní oko? Ṣé Sàráfà ló lóko ni?
Ok, ẹ máa gbọ́.
Ṣé Sàráfà ló release fídíò ni?
Kọ̀kẹ́ ẹ̀ máa ṣe ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Mi ò mọ ẹ tó release fídíò. Alájà Kálàgò mọ ẹ tó release fídíò. Ó wá ń jẹ́ ẹ̀sìn kiri ni. Tó ti yẹ yín.
Alájà Kaola ló mọ ẹni tó release fídíò, ẹni tó record ẹ̀ ló release fídíò.
Ok, ẹ má bínú sà.
Wọ́n ní tó ṣe record ẹ̀. Ọkùnrin wèrè nìyẹn.
Olórí burúkú á dá fún yín. N tí mo fẹ́ gbọ́ lẹ́nu yín nìyẹn.
Ọkọ nílé record ẹ̀ tó bímọ márùn fún èmi ò believe ẹ o. Bí bá máa ṣe record ìyàwó mi tó bímọ márùn fún mi, ibò kí tẹ̀lé àlè máa ṣe.
Kò dáa.
Gbogbo nǹkan tó ní, èmi ni mo ní, tó bá lówó jù mí lọ. Tó jẹ́ ìyàwó mi.
So tó bá yẹ pé ọkọ, tó bá yẹ pé lóòótọ́ Ṣàráfà ló record ni, ah, ó kù ó kọ lọ́run.
Tó bá jẹ́ ẹ̀rọ òkọ́ ni, olórí burúkú ni, ó yẹ kó lè ṣépè fún ni. Èmi ò believe.
Á dà fún yín.
Àdé lè sọ. Ibù ọmọ tí ń try láti pè, máa send nọ́mbà sí tẹ́lá lè gẹ̀ tiẹ̀.
Ah, èmi ò tí bá lọ pè wọ́n, tó bá pàwọn lọ́nà ní kinní ọ̀nkú, èmi ò lè pè wọ́n tó bá pàwọn lọ́nà ní oko yẹn. Ah, oko yẹn tóbi, mi ò fẹ́ pè wọ́n, mi ò fẹ́ lóko ńlá, mi ò fẹ́.
Ẹ̀ẹ́dẹ̀ tí wọ́n wò yẹn sọ́bọ̀dì sọ kíní kan dẹ̀ lèmi àtàwọn ọ̀rẹ́ mi náà sọ níbí lánàá tí gbogbo wọn pọ̀ tá à ń sọ àtàwọn obìnrin nípa òkè tí kàdàbí pé káwùlà ti parọ́, káwùlà ló kó ọkọ̀ òun kéré. Àwọn èèyàn ò ṣe ní brain báyìí, ó ló kó ọkọ̀ òun kéré, ọkọ̀ tá a dẹ̀ rí yóò kéré, dàbí pé ó lọ pa fún wa, dàbí pé tókò ilé bá kéré sókò ẹ̀sìn ló wá ni.
Ok, ṣe káwọn sọ́ngbà yẹn lóòótọ́ ńgbà tó ń sọ kinní pé oko Ṣàráfà kẹrẹ bí ṣe rí rèé, àfi bí eke kinní tà ń rí yìí náà.
Dàbí pé ọkọ̀ ẹ̀sìn ló wá ni.
Ok, so nǹkan tó wà níbẹ̀ ni pé àmọ́ ẹni tó lóko ń sìn. Ẹ ṣé sà, tẹ bá ti bá mi rẹ́ ẹni tó lóko, ẹ pè mí. Ẹ ṣé, ó dàbọ̀.
Máa sẹ́ni kí ni ẹ̀sìn kẹ̀lé gbogbogbò.
Alright sà, ẹ ṣé sà. Ẹ ọ̀nkú òmò ẹni tó ní oko, ẹni tó ní oko lè ní wá kiri báyìí. Ẹ ṣé, ẹ jọ̀ọ́, tẹ bá rẹ́ ẹni tó ní oko ńlá, ẹ pè mí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa gbọ́ ọ̀rọ̀.
Ti débi tí mo dé torí gbogbo ọ̀rọ̀ tó wà lórí afẹ́fẹ́ pátá.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, mo máa ń sọ nǹkan kan pé gbogbo wa à ń ṣe yẹ̀yẹ́, à ń rẹ́rìn-ín. Wọ́n ní nǹkan tó ń pa ẹlòmíì lẹ́kún, òun lẹlòmíì fi ń rẹ́rìn-ín. No matter what, kò sí bí a ṣe lè sọ̀rọ̀, a kàn ń try láti dá our situation ni, ká máa dá mi sí díẹ̀díẹ̀ kó lè cool. Kò sí bó ṣe lè rí, ìbànújẹ́ ayérayé náà fún Alájà Kaola.